Ṣebí wọ́n la mọ kókó ayé mi o. Olúwa mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́. Ṣebí wọ́n la mọ kókó ayé mi o. Olúwa mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́. Bí o bá mọ̀ mí, máa rí bó ṣe fẹ́. Bí o bá mọ̀ mí, ayé mi á dùn wò. Ṣebí wọ́n la mọ kókó ayé mi o. Olúwa mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́.
Tóbi Olúwagbénga, you are very stupid, you are mad, you are born bastard. Bàbá alákú bàbá ẹ, bàbá alákú bàbá ẹ, wọ́n mọ Jésù. Bàbá alákú tó bí bàbá ẹ mọ Jésù. Good morning, you better accept Jesus achachachachacha pẹ̀lú gíláàsì orí burúkú níwájú, òsínwó ènìyàn, born bastard. Ìwọ mọ Jésù? Do you know who is Jesus? Stupid people. So if you advise me again, God will punish you. Born bastard. Do you know who is God? Do you know who is Jesus? Pẹ̀lú táì orí burúkú tẹ́ ń gbé sọ́rùn, pẹ̀lú èké orí burúkú tẹ́ ń ṣe kiri, tẹ́ fi ń gbá àwọn èèyàn kiri pẹ̀lú táì wèrè. Born bastard. Yeah, I said Jesus. Do you know the meaning of that word, to accept Jesus? Born bastard person. If you advise me again, God will punish you. Born bastard. Ìwọ ọmọ Jésù. Pẹ̀lú táì wèrè lọ́rùn wèrè, òsínwó ènìyàn. Pẹ̀lú gíláàsì òsínwó lójú. Accept Jesus kọ́. O lọ wàásù fún Adébóyè bàbá ẹ̀. Ó ń sì rì. Born bastard. Accept Jesus ẹ fi ń gbá àwọn ènìyàn kiri. Come and pay tithe. Come to my church. If you come to my church, you will enter the kingdom of God. Stupid people. Man of religion. They are working for religion. They say that they are working for God. You better accept Jesus. Accept Jesus. Accept Jesus. Kọ́. Accept ayani. Stupid people. If you advise me again, God will punish you. Go and advise your own father and your wife and your daughter. Ẹ̀yin mọ nǹkan tó ń pè ní kéèyàn accept Jesus. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ wà láyé, ṣé mọ nǹkan tó ń pè ní pé kéèyàn accept, kéèyàn gba Jésù ní Olúwa àti Olùgbàlà? Ṣé mọ ẹ mọ ìtumọ̀? Kàbí kẹ́ máa de táì orí burúkú mọ́rùn, kẹ́ máa ṣe kùsèdì, kẹ́ máa sọ pé kó máa mú hánkì wá, kẹ́ máa ṣe skrébobo manakata prokoto yáyáyá kúkúkú. Ìyẹn náà fi ń accept Jesus. Stupid man. Wo holy se mo fẹ́ wá wàásù láàárọ̀ yìí ni o. Tó bá múnú bí mi, máa bẹ́ èpè fún ẹ, máa yọ àfọ̀ṣẹ jáde, máa bẹ fún bàbá alákú bàbá wa kú dànù. Ó sì rì. Kí la fi mí pè? Ah, má ṣe o. Mi ò lè máa sọ̀rọ̀ kádébóyè máa sọ̀rọ̀ ká máa pẹ́ wọ tún ẹ tún ẹ yìí. Mi ò lè máa sọ̀rọ̀ kọ́ ìyá kìlómi máa sọ̀rọ̀ ìgbà tó fẹ́ kú. Do you know who is God? Do you know who is Jesus? Stupid people. If anybody preach stupid preaching here again, I will bombast your medulla oblongata. Do you know the meaning of accept Jesus? Do you know what it means to accept Jesus? Is it by saying it with your mouth? Is it by wearing coat? Is it by heel? Is it by inscrutable manakata poprokotototo? Is it by miracle?
Is it by going to church or by your behaviors? You are just saying something that you don't know. Accept Jesus. You better accept Jesus. So ìwọ nìkan ló ní Jésù pẹ̀lú táì orí burúkú tó wà lọ́rùn ẹ̀. Tí o bá kíyèsára táì yẹn, o máa fi pokùnso lọ́dún yìí ni. Pẹ̀lú ọ̀rọ̀ tó lọ bá mi sọ láàárọ̀ yìí yẹn, ó sì rí. Jẹ́ kí tó wá orúkọ ẹ̀ lọ́nà. Jẹ́ tó wá orúkọ ẹ̀ lọ. Ó dùn mí. Tóbi Olúwagbénga, orígò ojú ẹ̀, àwọn yahoo pastor, orígò ojú ẹ̀, orírùngbùn bí irùngbùn wèrè. Tí bá máa parí program yìí sì máa lọ wá picture ẹ jáde, máa yẹ̀ ẹ́ wò. Mo fẹ́ mọ̀ bí o ṣe, mo fẹ́ mọ̀ bóyá o accept Jesus lóòótọ́. Àṣà kó ọfà bò ẹ́ lórí. Mo fẹ́ mọ̀ bóyá o accept Jesus. Òsínwó ènìyàn, pásítọ̀ dóbòdóbò, pásítọ̀ tó ti dó gbogbo àwọn ọmọ ìjọ ẹ̀ tán pẹ̀lú ìgò orí burúkú, bá pásítọ̀ bórabóra, stupid pastor. Èmi ọba Solomoni ń sọ̀rọ̀. Kó tó di pé wọ́n bí bàbá ẹlẹ́mi ti ń ka Bíbélì. Kó tó di pé wọ́n bí ìyá alákùyà ẹni mo ti ń ka Korean. Kó tó di pé wọ́n bí bàbá alákùbàbà lèmi ti ń ka odù Ifá. Wọ́n fà wàásù fèmí. Do you know who is Jesus? Bíbélì jẹ́ kó yé wa wípé aṣọ tí Jésù ń wọ̀ sísàlẹ̀ kò lójú ìran. Níbo ló ti rí aṣọ náà? Dídìrìn. Àtàtì church, àtàtì church. Tẹ́ bá máa wo Tóbi yìí lọ, Tóbi òsínwó yìí, tẹ́ bá máa wo lọ, ó gba ifá o, ó ní fásílẹ̀ o. Tóbi Olúwagbénga yìí, ó gba ifá sílé o, kò síwín o. Àṣẹ jíṣọ́ àṣàṣọ ṣe fìọ́. Good morning, mister. You better accept Jesus as your personal Lord and Savior before it's too late. Stupid people. Have you accepted Jesus in your life? Do you accept the word of God in your life? Do you know what it means to accept Jesus? You need, you dress, but your behavior inside you is very bad. You need outside, you bad inside. Stupid people. You are irresponsible people in the eyes of human being, but you are born bastard in the eyes of God with your stupid preaching. How many money that is in your account? How many people have you give money this week? How many people have you helped? As a person that is collect Jesus as his savior. Stupid Tobi. Wọ́n máa Tóbi kú ni. Adébóyè ò lè advice mi ká máa pọ́n ìwọ kú ẹkú ẹ̀. Mi ò lè máa sọ̀rọ̀ k'Adébóyè máa sọ̀rọ̀. Máa béèrè lọ́wọ́ ẹ wípé níbo ni Ọlọ́run ti sọ fún ẹ pé Adébóyè, níbo lọ́lọ́run ti sọ fún ẹ wípé kó máa fi sójà guide ara ẹ? Wòlíì wo lọ́lọ́run fi, wòlíì wo ni sójà guide nínú Bíbélì? Bíbélì wo ló sọ fún ẹ wípé àwọn pásítọ̀ ló ní ìdá mẹ́wàá? Èmi ọba Solomoni fún gbogbo àgbáyé ń sọ̀rọ̀. Pásítọ̀ kan sọ pé orí òun burú, ó ní kèmí accept Jesus, ó ní soríire pọ́ àṣẹ́gun. Wọ́ ilẹ̀ òkè má kí o kó má daràn, ó máa dáràn lọ́dún yìí tó pé ó advice mi. Ilẹ̀ òkè má kókó má dáràn, ó kó má dáràn sáà ni. Look me very well. I don't know anybody. I know righteousness people and God. That is all. Come again. I don't know anybody. I know righteousness people and God. Ká ní pé èèyàn gidi ló advice mi, inú mo bá tẹ̀ dùn. Ẹ jẹ́ Tóbi, Tóbi, Tóbi tó jẹ́ wípé ó ti dó gbogbo àwọn ọmọ obìnrin àdúgbò ẹ̀ tán pẹ̀lú ìgò orí burúkú lójú. Á lóun fẹ́ lọ ṣe deliverance orí burúkú fún wọn.
Tóbi tó jẹ́ pé àjẹ́ ń lé kiri, ó ti dó àjẹ́ bó ṣe wà yìí. Nílé ayé ẹ ò ní advice mi mọ́. Don't judge what you see. Don't judge my dressing. Look me in spirit, you will know who I am. I'm not the mate of your own father. Where we are talking about Christianity, where we are talking about Muslim, where we are talking about herbalist, you are a kid. I will tell you who is Jesus. I will tell you who is Muhammad. I will tell you who is Orunmila. Anybody tó bá tún advice mi, ara máa pa ẹni ẹ̀ dànù. Advise yourself and your generation. Ẹ̀yin pásítọ̀ tí ẹ ò kọ́ra yín tẹ́ fẹ́ máa kọ́ àwọn ènìyàn. Ẹ̀yin pásítọ̀ tó jẹ́ pé kóòtù la rí. Bíbélì sọ wípé ẹ máa kíyèsí àwọn wòlíì èké tó máa tọ̀ yín wá nípasẹ̀ àwọ̀ àgùntàn. Ó ní nínú wọn, ó ní ọ̀yánú ìkòkò ni wọ́n. They are killer. They are ritualist pastors. Holy Center. Mo dé torótoró, mo dé tìjàtìjà. Náà mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run láàárọ̀ yìí. Mo ti fi òsínwó yẹn sílẹ̀, mi ò rí tiẹ̀ rò mọ́. Nílé ayé ẹ̀ tó bá tún advice mi, màá ní káyàrá pa ẹ́ dànù. Tí bá ti ń sọ̀rọ̀ tiẹ̀ ní pé kó fọwọ́ tìgbọ́n kó máa wò mí. When I'm talking, just be looking me. I'm not your mate. This is King Solomon for all nations. King Solomon, if you are a human being, if you are a human being, I'm your father, I'm your king. Whether you be president, whether you be governor, I don't want to know who you be. If you are a human being, I'm your father, I'm your king. Let's go to our topic today. Yes. Yeah, Abigail. Jẹ́ kó mi wà níbí, mo fẹ́ mọ mi. Ok, 43. Ẹ jẹ́ kí n mọ mi. Bọ̀bọ̀ yẹn ti hot mi, ó ti jẹ́ kórìí mi gbóná, ó ti jẹ́ kí n high. Mi ò fẹ́ máa gbọ́rọ̀ yẹn. Accept Jesus as your saviour. Do you know the meaning? You people are saying it, you don't know the meaning. Mi ò fẹ́ máa gbọ́. You don't know the meaning. Ìjọ mo sì ń bọ̀ lórí topic yẹn lọ́jọ́ kan. Gba Jésù sínú ayé ẹ gẹ́gẹ́ bí olùgbàlà, ọ̀rọ̀ tó ní agbára ni. Our topic this morning says, ta ni olóòótọ́ ènìyàn? Ta lolóòótọ́ ènìyàn? Farabalẹ̀ kó gbọ́ ẹ̀kọ́ yẹn. Olóòótọ́ ènìyàn òun lẹni tó ń sọ good and bad díẹ̀ ní public. You will say your good, you will say your bad. Kì í ṣẹni tó ń sọ good ní public tó ń hide bad díẹ̀.
Èké ni ẹ ò kì í solóòótọ́ ènìyàn. I don't pretend for you. I tell you, I am area boys. Èmi máa ń dó játijàti òbò. Ẹ̀ṣẹ̀ tí mo ń dá nìyẹn. But I'm a man of God tó sure fún mi. I don't lie. I say truth all the time. I tell you my bad and I tell you my good. I will not pretend. For you to understand very well, go back to your Bible. For you to know who ta ló lóòótọ́ ènìyàn. Go back to First John. First John chapter 8. No, First John chapter 1. First John chapter 1 verse 8. First John chapter 1 verse 8 to 10. Here. Bí àwa bá wí pé àwa kò ní ẹ̀ṣẹ̀, àwa tan ara wa jẹ, òtítọ́ kò sí nínú wa. Bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, olóòótọ́ àti olódodo ni òun láti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, Holy Center, àti láti wẹ̀ wá nù kúrò nínú àìṣòdodo gbogbo, holy immorality. Bí àwa bá wí pé àwa kò dẹ́ṣẹ̀, àwa mú un ní èké, ọ̀rọ̀ rẹ̀ kò sí nínú wa. That is your pastor Tobi. Tobi is claim holy now, wípé òun ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà òun. Ó dẹ̀ ti dó gbogbo àwọn ọmọ ìjọ tán. Á sí èrè ènìyàn. Tobi is claiming holy now in the front of people, but in the corner, ó gba ifá sílé, ó ní odù ifá, ó ní ifá, ó gba ifá sílé. Olóòótọ́ ènìyàn òun lẹni tó ń sọ bad ẹ̀ àti good ẹ̀. Wàá sọ fún, wàá jẹ́ káwọn èèyàn mọ̀ wípé irú èèyàn báyìí ló jẹ́. Wọ́n pe Olúwa wa, Olùgbàlà wa Jésù Kristi, olùkọ́ni rere, kí ni àwa yóò ṣe tí àwa yóò fi là? Ó ní kò sí ẹni rere kan láyé bí kò ṣe kíni, bí kò ṣe bàbá mi tí ń bẹ ní ọ̀run. Ìyẹn ni wọ́n wá fi táyì orí burúkú wàá sì fẹ́ mi ó sì rí. Man, say truth all the time. Let people know who you are. People know me as an action man and as a straightforward man. I don't lie. I don't pretend. I don't hide my behaviors. I don't lie. I don't hide my behaviors. I will tell you who I am. That I'm a sinner.
But I'm a 100% man of God. Tó ṣùọ̀ fún mi dákú. When I talk, that thing must come to pass. I don't joke with my God. Tóbi politician ó ń wàásù fèmí pé kémi accept Jesus. A man of God, if you call yourself man of God, you cannot vote for any politician. You cannot be a politician. If you are a real man of God. I come again. If you are a real man of God, you cannot be a politician. Jésù sọ fún wa wípé ìjọba mi kì í ṣe ti ayé. Ìwọ tó bá fẹ́ràn ayé, wàá jẹ́ ọ̀tá Ọlọ́run. Ìwọ tó bá jẹ́ ọ̀tá Ọlọ́run, wàá jẹ́ ọ̀rẹ́ ayé. Do you want to be a world friend or God friend? I don't want to know anybody. I know only righteousness people, that is all. I'm not a politician. I'm not belong to any politician. Politician cannot come and meet me to pray for him, to be a councillor or to be a governor. If you want to serve God, serve God. If you don't want to serve God, leave God. Okay? It's not by force. Ta ni olóòótọ́ ènìyàn? Ọlọ́run ló máa ń sọ èèyàn di olóòótọ́. Àwọn pásítọ̀ tó jẹ́ pé tí wọ́n bá ti rówó, wọ́n máa ranjú hàn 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 hàn, wọ́n máa ranjú. Ẹlòmíì lè pa ìyàwó ẹ̀ tó ètò owó. Pásítọ̀ mi ò lè ta ọmọ ìjọ ètò owó. I have tell you people several times, if you want to know who is God, if you want to know the real God, you need to forget Christian, Muslim, and herbalist. Religion is different from word of God. There is difference between religion and word of God. If you read your Bible very well, you will realize that all what they are doing in church is not inside Bible. If you read your Quran very well, you will realize that what they are doing in the mosque is not inside Quran. If you want to know God, read your Bible alone, read your Quran alone, read your Odù Ifá alone. Leave religion. They are very stupid with their religion. Ask your Afa, ask your Afa that where Al-Quran said that you should bow for God 5 days in a day. Níbo ló wà nínú Al-Quran pé kẹ́ kírun ẹ̀ márùn léde? Béèrè lọ́wọ́ àfáà wípé o gbọ́dọ̀ kírun ìgbà márùn kálẹ̀ tó lẹ́. Béèrè lọ́wọ́ àfáà pé níbo ló wà ní Quran. Béèrè lọ́wọ́ pásítọ̀ ẹ Wípé níbo ló wà nínú Bíbélì wípé pásítọ̀ òun ló ní ìdá mẹ́wàá? Pé kó sí Bíbélì tó sọ bẹ́ẹ̀ pé pásítọ̀ ló ní ìdá mẹ́wàá, pé kó sí fún ẹ. Bèrè lọ pásítọ̀ ṣọ́ọ̀ṣì ẹ. Béèrè lọ́wọ́ olúwawo ẹ wípé odù Ifá wo ló sọ wípé Ọ̀rúnmìlà séde ó sọ̀rọ̀, Ọ̀rúnmìlà séde mọ́ àwọn ènìyàn, ó fènìyàn ṣètùtù? Odù Ifá wo ló sọ bẹ́ẹ̀? Christian are failed, Muslim are failed, herbalists are failed. No any religion in this world that is good. They are all stupid. Read your Bible, read your Quran, read your Odu Ifa, that is all. Stay in your house with your children and be serving your God. Bible say that ibi tí ẹni méjì tàbí ẹni mẹ́ta tó bá ti wà, mo ti wà láàárín wọn. Ìyá Abigail, bóyá wàá gbé ọmọ ẹ kó níwájú mi, bóyá kó gbé lọ sí yàrá mi, mo ti sọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́. This word that I'm telling you all the time, I will be keeping on telling you. Before you can know really God, forget religion. Forget religion. Then take your Bible, be reading it. Follow the instruction directly. Take your Quran, be reading it. Follow the instruction directly. Take your Odu Ifa, be reading it. Then you will know who is God. You will know who is Jesus. You will know who is Orunmila. You will know who is Isa. Forget your religion. All those religions, they are very stupid. They are liar. Pastor are telling you that Muslim is not good. Muslim are telling you that herbalist is not good. Are they serving God? Go back to First John chapter 4. Let's read verse 8. For you to know that no any religion in this world, they are all stupid. First John chapter 1, First John chapter 4 verse 8 says, ẹni tí kò bá ní ìfẹ́ kò mọ Ọlọ́run, nítorí pé ìfẹ́ ni Ọlọ́run. If you love your neighbor as yourself, can you tell your member in your church that Muslims are not good? If you love your neighbor as yourself, can imam tell his member that Christian is not good? If Christian and Muslim, if they know who is God, can they tell their member that herbalists, they are not good? Are you a judgist? Stupid people with stupid religion. They are serving religion, they say that they are serving God. They are serving pastors, they are serving imam, they are serving Awo, they say that they are serving stupid God. You are serving yourself. You are not serving God. You are serving your religion. You are serving church. You are serving tithe. You are serving miracle. You are not serving God. Word of God is separate for your religion. What you are doing is not ram what inside Bible and Quran and Odu Ifa.
Our next Bible that I want to read. For you to know that you are living in darkness in this world, whether you are a Christian, whether you are a Muslim, whether you are a herbalist, you are in darkness. If you don't know who is God, if you don't read your Bible carefully, if you don't read your Quran carefully, if you don't read your Odù Ifá carefully, you are in darkness. First John chapter 2 verse 9 to 11. First John chapter 2 verse 9 to 11. Read, hear the Bible. First John chapter 2 verse 9 to 11 says. Ẹni tó bá wí pé òun bẹ nínú ìmọ́lẹ̀ tí ó sì kórìíra arákùnrin rẹ̀, ó ń bẹ nínú òkùnkùn. Holy Center. If you say that you are in light and you hate your neighbor, you are inside darkness. Muslims are inside darkness, Christians are in that darkness, herbalists are inside darkness because they don't love themselves. Ọlọ́run kì í gbébi rúdurùdu. Nigeria are in that darkness. Government are in that inside darkness because they don't know, they don't love themselves. I read again. First John chapter 2 verse 2 to 11. Verse 9 to 11 says. First John chapter 2 verse 9 to 11. Ẹni tó bá wí pé òun bẹ nínú ìmọ́lẹ̀ tí ó sì kórìíra arákùnrin rẹ̀, ó ń bẹ nínú òkùnkùn di ìsinsìnyí. Ẹni tó bá fẹ́ràn arákùnrin rẹ̀, ó ń gbé inú ìmọ́lẹ̀, kò sì sí ìkọsẹ̀ nínú rẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá kórìíra arákùnrin rẹ̀, ó ń gbé inú òkùnkùn, ó sì ń rìn nínú òkùnkùn, kò sì mọ ibi tí òun rè, nítorí tí òkùnkùn ti fọ́ ọ ní ojú. Holy Center. Do you see the word of God? Read your Bible alone. Leave your pastor. Big mommy, Mama G, ó ti ń si ìrì, ó ń sínwín. O fẹ́ kí n máa bá ẹ rẹ́rìn-ín àbí? Anyway, how could someone teaching us Bible and Quran full force and angry face with curse? Is that a good teaching? That not good enough? You teach people a good manner and they will learn from it. Pẹ̀lẹ́ o, dídìrín. Go and read Matthew 23. I resemble Jesus with my word. Go and read Matthew 23 verse 1 to end. Stupid people. Ẹ wá tí mama tí TB Joshua tó ń bẹ̀ tó ń wàásù fún yín. Be unite. We need ourselves to succeed. Do you hear? Stupid people. I'm action man. Mo máa wàásù fún yín tèpètèpè ní tipátipá lè máa fi ronú kùwàdà. Tèpètèpè ní. Tèpètèpè òun lè máa fi gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. TB Joshua ti wá pẹ̀lú jẹ́ǹtù, ẹ ò gbọ́. Ní báyìí Ọlọ́run la orí mi, ó kó Kòránì síbẹ̀, ó kó Báìbù síbẹ̀, ó kó odù Ifá síbẹ̀, ó fi wèrè díẹ̀ bó lórí. Ẹni tó bá nídìí kó yá ní wèrè, kó yá ní wèrè. Ẹni tó bá nídìí kó fọ́ ojú ẹ̀, kó fọ́ ojú ẹ̀. Ẹni tó bá nídìí kó ṣàánú ẹ̀, kó ṣàánú ẹ̀. Ẹni tó bá nídìí kó ṣoore fún, kó ṣoore fún. Ẹni tó bá nídìí kó bẹ́ èpèlú, kó bẹ́ èpèlú, kó kú dànù. Èrè mi bọ̀ kankan lásán fẹ́ níbọ̀dì gẹ́gẹ́ bí sọ́wọ́ rẹ̀. Stupid people. Wọ́n wá tí wọ́n máa bẹ̀ wọ́n wàásù fún wọn ẹ̀ ń sí èrè. By fire by force you will hear the word of God.
You are the one that want to train me how I want to preach the word of God. Mo lè lejú, mo lè ranjú bí ti kìnìún. Bó bá wọn kó gbọ́, bó bá wọn kó má gbọ́. Bíbélì sọ wípé ìbùkún ni fún ọkùnrin náà tí ó nà. Ọmọ tí bàbá bá fẹ́ ni bàbá máa ń tọ́. Ẹ ń wá pásítọ̀ tó máa bá yín máa rẹ́rìn orí burúkú kẹlẹ̀ wá gbẹ́yàn ká mọ́lé òsínwó ènìyàn. I said Jesus as your savior. Ta ló ráyè orí burúkú yẹn? Action ni. God know that I'm an action man before he use me. Wọ́n ń wá ẹni tó fẹ́ wá gbẹ̀yàn ká mọ́lé, bóyá ọ̀bù ẹ̀ ti ré. Kí lórúkọ bọ̀bọ̀? Kí lórúkọ lé Mama G kàbí kí ló pera ẹ̀ náà? Big Mummy Mama G, òbò ẹ̀ ti ré. Ó fẹ́ kí n máa bá òun rẹ́rìn. Pastor, I come and pray. Kó a máa ran èèyàn rádaràda. Kò sí òbò kan tó wà láyé tí mi ò dórí. Obìnrin ojú báyìí lójú mi. Ìgbà tí mo test obìnrin, tí mo multiply obìnrin, tí mo divided díẹ̀, obìnrin ojú àyàn. Àwì òtítọ́ ọ̀rọ̀ kóró, òtítọ́ ọ̀rọ̀ kóró kí tètè wẹ̀ dá létí. Òtítọ́ ọ̀rọ̀ kóró, òtítọ́ ọ̀rọ̀ kóró kí tètè wẹ̀ dá létí. A ní kò yé máa ṣe sìnà tó mú pa lára wá. A ní kò yé máa ṣe sìnà tó mú pa lára wá. Ó sọ pé o gbọ́ o, o dẹ̀ tún yọ ọ́kẹ́ lọ́lọ́ ṣe. Tójú rẹ̀ bá já, kó dẹ̀ tún jáwọ́ nu bí. Tó bá lu mágùn, kó dẹ̀ tún jáwọ́ nu bí. Tó bá kó èdì, kó dẹ̀ tún jáwọ́ níbí. Tó bá kó àtọ̀sí o, kó dẹ̀ tún jáwọ́ nu bí. Wọ́n wá pásítọ̀ tó fẹ́ máa bá wọn máa rẹ́rìn. I don't tolerate stupidity. I will tell you the real truth. Yorùbá dialect says, tí ọmọ ìyá méjì bá wọlé tó ń bá rẹ́rìn jáde, wọ́n lọ tanra wọn ni. Tí ọmọ ìyá méjì bá wọlé tó bá lejú jáde, holy center, wọ́n ti bára wọn sọ òkodoro àti òtítọ́ ọ̀rọ̀. Ṣé ọ̀rọ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà gbójúbọ̀rọ̀ ni? Wèrè la fi ń wo wèrè. Ọlọ́mọ pé ya wèrè gan. Ó wá lọ gbé òsínwín gidi torí ẹ ti gbálẹ̀ lóríṣiríṣi, wá lọ gbé pàdé yín. Mo ní gbọ́mọgbọ́n, wọ́n ti gbé mi rí. Bàbájí ti gbé mi rí. Wọ́n ti gbé orí mi gbálẹ̀, wọ́n ti gbé orí mi gbá ẹni wọ́n. Kò sí nǹkan tó wọ́n gbé orí mi gbá rí. Wo rò pé díẹ̀ ló pé ni kọ́lọ́ tún fún ó mọ nǹkan tọ́lọ́ kó lé mi lọ́wọ́ ni. Ó kó Kòrán lé mi lọ́wọ́, ó kó òdìfá lé mi lọ́wọ́, ó gbé Bíbélì lé mi lọ́wọ́. Ó wá sọ pé kí jẹ́ǹtù wọ́n mọ àwọn tó fẹ́ bá fà á ni. Àwọn aṣièrè tó wà nínú ayé, àwọn tó rí ẹ ti gbálẹ̀, àwọn tó ti fi ẹ̀kọ́ èké yí orí ẹ̀. Ó kún díẹ̀ tí bá sọ̀rọ̀, tọmọ kan bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, máa kàn sí báyìí, ojú ẹ fọ́ dànù nìyẹn. Mi ò rán ẹ pé kó wá sí program mi. Mi ò pe anybody, mi ò wá customer. Ẹ má like mi, ẹ má love mi. Just hear the word, accept it or leave it. Tí ọ̀rọ̀ yẹn bá ṣe ẹ́ láǹfààní, dìímú. Tí ò bá ṣe ẹ́ láǹfààní, filẹ̀. If you talk nonsense here, I deal with you. I'm not your mate. I am 234 years old. 234 years old. I come to this world for the first time. I live 100 years old. Second time 100. This is third time. I am 34 years old. I was born 5/5/1987. What you are hearing in my medulla, ṣé o gbọ́ lẹ́nu bàbá alákùn bàbá ẹ tó pera ẹ̀ ní 100 years àbí 80 years rí? Bí wọ́n ṣe dá ilé ayé yìí, máa pìtàn ẹ̀ fún yín. Ìtàn orí burúkú tí àwọn òyìnbó lọ pa fún yín wípé Sargon Akkad òun ni olórí gbogbo, òun ni ọba àkọ́kọ́ tó kọ́ jẹ ní gbogbo àgbáyé. Irọ́ ni. Gbogbo ìtàn orí burúkú tó lọ pa fún ẹ̀yin ọmọ Yorùbá wípé Lámọrúdú òun ló bí Odùduwà, irọ́ ni. Lámọrúdú is Nimrod in the Bible. Nimrod is Odùduwà. Ẹ̀yin tí ẹ ò mọ kankan tí ẹ ń fọ́nbù, Ìwé orí burúkú tẹ́ lọ kà tẹ́ ọ̀ka ọpọlọ. Ọba Solomoni fún gbogbo àgbáyé ń sọ̀rọ̀, èèyàn kan sọ pé orí ń burú. Nǹkan tèmi mọ̀, bàbá alákùn bàbá ò lè mọ tó máa fi kú. Èmi ò lọ sí school, mi ò kàwé, mi ò lọ primary one, ṣùgbọ́n kò sí nǹkan tó ṣẹlẹ̀ láyé tí mi ò mọ̀. Èmi jọ pásítọ̀ ẹ wo rí pé kí ṣe àdìjọ́ tí mo ti ń ṣe program, wo rí ìpolówó ọjà níbí wípé lágbájá fẹ́ ṣe birthday, ẹ bá mi kí. Ta ló ráyè rádaràda yẹn? Lágbájá fẹ́ talẹ̀, ó fẹ́ talé, ṣé o rí rí ọ̀rọ̀ ọlọ́ọ̀ lèmi wá sọ fún yín. Mi ò bẹ́ anybody kó fún mi lówó. Kábúkábú lèmi ń ṣe, ó dẹ̀ pay mi because I want to say truth. I don't need help of anybody. I need help of God, that is all. Tọ́lọ́ bá, if God send you to me to give me money, they don't born your forefather well, you will not. Tipátipá ló máa fi fún mi. Tó bá jẹ́ èèyàn burúkú, ò lè wá sọ́dọ̀ mi wá ṣiṣẹ́. Mi ò lè ṣiṣẹ́ fún ẹ. Tí mo ṣiṣẹ́ fún ẹ, tó bá jẹ́ èèyàn burúkú, tí bá béèrè lọ́wọ́ ẹ pé ṣé ó ń ba tèèyàn jẹ́, tó ní ò bá tèèyàn jẹ́, màá gbowó lọ́wọ́ ẹ, màá fi lọ ra irinṣẹ́ tí màá fi pa á. Ẹ tó bá jó lóòótọ́ ni kó wá sọ́dọ̀ mi kó wá ṣiṣẹ́ gun. Mi ò nídìí gbogbo ènìyàn, mi ò fẹ́ olówó burúkú lẹ́gbẹ̀ẹ́ mi. Àwọn asìrì, àwọn tó máa gbágbá tó máa fi lọ́ máa ṣèkà, mi ò fẹ́. Tó bá wọn pé ayé ń yọ ẹ lẹ́nu, ó fẹ́ dira ẹ lámùrè wá ká fún ẹ lóògùn. Ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ wà ń bí, ẹ lọ dira yín o. Jẹ́ kí ka Bíbélì kan fún ẹ. Go back to Act of Apostle. Ẹ má yẹ kí pásítọ̀ yẹn máa tàn yín mọ́ pé kẹ́ máa lọ máa lo omi o, kẹ́ máa lo omi yàsí mímọ́, kẹ́ máa lo àná tí ọyẹ̀ ni wọ́n á pa ẹ́ dànù. Wọ́n gbogbo wọn ní onífásílẹ̀ àwọn olóburúkú o. Act of Apostles chapter 14 àbí 19. Act of Apostles 19 verse 11 to 12, New Testament ló wà o. Gbọ́ o. Ọlọ́run sì ti ọwọ́ Paul ṣe sí àkànṣe tó bẹ́ẹ̀ tí a fi mú gèlè àti ìbàǹtẹ́ ara rẹ̀ tọ̀ àwọn olókùnrin lọ. Kí ló mú tọ̀ àwọn olókùnrin lọ yìí? Ìbàǹtẹ́. Ìgbà tí àrùn yẹn sọ pé orí òun burú, kí orí ó yọ oògùn jáde. Jẹ́ kó máa tàn ẹ́ káwọn pásítọ̀ ló burúkú tó jẹ́ pé wọ́n mọ kankan, jẹ́ kó máa pa ọ́ tàn yín. Dìrà ẹlẹ́mùrè jọ wá kó wá jẹ́ àṣejẹ. Wá jẹ́ àṣejẹ, kó gbé oògùn sára. Ó dira ayá pa ẹ́ dànù. I read again. Act of Apostles chapter 19 verse 11 to 12. Ọlọ́run sì ti ọwọ́ Paul sí aṣẹ́ àkànṣe tó bẹ́ẹ̀ tó fi mú gèlè àti ìbàǹtẹ́ ara rẹ̀ tọ̀ àwọn olókùnrin lọ, àrùn sì fi wọ́n sílẹ̀. Nígbà tí àrùn rí ìbàǹtẹ́, ó ní sẹ́ ó nígbà tí àrùn rí ìbàǹtẹ́, oògùn abẹ́nú gọ̀ǹgọ̀, àrùn sá lọ. Bíbélì ò sọ wípé èṣù ló ti ọwọ́ Paul ṣiṣẹ́ àkànṣe, ó ní Ọlọ́run ló ti ọwọ́ ẹ̀ ṣe. Àti àwọn ẹ̀mí àìmọ́ búburú sì jáde kúrò lára wọn. Paul tún fi ìbàǹtẹ́ lé ẹ̀mí àìmọ́ jáde. Àwọn pásítọ̀ ẹ̀kẹ́sẹ̀ náà máa tàn ẹ́, just go and fast and prayer. Ọ̀sà ló máa pa ẹ́ dànù. Ọ̀sà. Jẹ́ oògùn sínú, jẹ́ oògùn sínú, má sì gbére o, gbére rádaràda ìyẹn ò kí sóògùn. Má di ìkọ́ mọ́ra, má so ìkọ́ mọ́ra, rádaràda nìyẹn. Gbé sínú, gbé sára, gbé iṣẹ́ sára. Tí ọmọkùnrin ò tó. Èmi ń ṣe oògùn, mò ń dira mi lámùrè. Mi ò kí ṣe pásítọ̀ tó máa wàásù fún ẹ pé collect Jesus as your saviour. Tèmi lọ́ máa dira mi ní kọ́nà tí wọ́n máa wàásù fún ẹ pé kí wọ́n máa ka Psalm 91. No! Dira ẹ lámùrè. Má jókòó tẹ́tẹ́ lẹ, bó jókòó tẹ́tẹ́ lọ, ayá ba yí ẹ jẹ́.
Wọ́n run ẹ́. If you are doing any business, if you don't guide your business spiritually, they will spoil it. You need to have God and guide yourself spiritually. Have God, guide yourself. Èmi ti dá gbogbo ewé oko fún lílò. Wo nídìí ewé oko nínú ayé ẹ, wo gbọ́dọ̀ gba ewé oko sínú ayé ẹ. Bó ṣe ń gba Jésù sínú ayé ẹ, wo gbọ́dọ̀ gba ewé oko, àgbo, wo gbọ́dọ̀ gbà sínú ayé ẹ. Àṣejẹ, wo gbọ́dọ̀ gbà sínú ayé ẹ. Òtítọ́ lèmi máa kúlé lórí. Ìwọ tí bá bá sọ̀rọ̀, tó bá fọ̀rọ̀ mi ṣeré, tiẹ̀ bá ẹ finally.
Ó máa yé Sọ́ọ̀lù, ó di Pọ́ọ̀lù. Ó máa yé Sọ́ọ̀lù, ó sọ̀rọ̀ lórí rẹ̀. Ó máa yé Sọ́ọ̀lù, ó di Pọ́ọ̀lù. Ó máa yé Sọ́ọ̀lù, ó sọ̀rọ̀ lórí rẹ̀. Bí o bá mọ̀ mí, máa rí bó ṣe fẹ́. Bí o bá mọ̀ mí, ayé mi á dùn wò. Ayé mi á dùn wò. Ṣé bí wọ́n la mọ̀ kókó? Ayé mi o. Olúwa mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́. Ó máa yé Jábẹ́sì, olórúkọ ìbànújẹ́. Ó máa yé Jábẹ́sì, ó sọ̀rọ̀ lórí rẹ̀. Ó máa yé Jábẹ́sì, olórúkọ ìbànújẹ́. Ó máa yé Jábẹ́sì, ó sọ̀rọ̀ lórí rẹ̀. Bí o bá mọ̀ mí, máa rí bó ṣe fẹ́. Bí o bá mọ̀ mí, ayé mi á dùn wò. Ṣé bí wọ́n la mọ̀ kókó? Ayé mi o. Olúwa mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́. Bí o bá mọ̀ mí, bó ṣe fẹ́. Bí o bá mọ̀ mí, ayé mi á dùn wò. Ṣé bí wọ́n la mọ̀ kókó? Ayé mi o. Olúwa mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́.
Okay, now something wey you go hear from somebody.
Àwọn àṣírí kan wà ní Bíbélì tí mo fẹ́ já yín sí. Àwọn àṣírí kan wà ní Bíbélì tí mo fẹ́ já yín sí. Go and open your Bible. Àwọn pásítọ̀ tó sọ fún mi wípé kó má dira ẹ lámùrè, wípé kó má gbàdúrà nìkan yẹn, òsínwín ni wọ́n, olóburúkú ni wọ́n, wọ́n fẹ́ pa yín dànù. Go and read your Bible. Go and read First John, First John, First John chapter 19 verse 23. First John chapter 19 verse 23. Gbọ́ ọ̀kan tó sọ o. Nígbà náà ni àwọn ọmọ ogun, nígbà tí wọ́n kan Jésù mọ́ àgbélébùú tán, wọ́n mú aṣọ rẹ̀, wọ́n sì pín in sí ipa mẹ́rin, apá kan fún ọmọ ogun kọ̀ọ̀kan.
Apá kan fún ọmọ ogun kọ̀ọ̀kan àti àwọ̀tẹ́lẹ̀ rẹ̀, ṣùgbọ́n àwọ̀tẹ́lẹ̀ náà kò lójú ìran. Àwọ̀tẹ́lẹ̀ tí Jésù ń wọ̀ sísàlẹ̀ kò ní ojú ibi tó ti rán. Níbo Jésù ti rí? Wọ́n hun láti òkè títí jálẹ̀. Àwọn pásítọ̀ ní kálẹ̀ fún ẹ. Àwọ̀tẹ́lẹ̀ tí Jésù ń wọ̀ sísàlẹ̀ kò lójú ibi tó ti rán. Be wise. Tí babaláwo bá sọ fún ẹ wípé kó lọ gé orí èèyàn wá, kó lọ gẹ́sẹ̀ èèyàn wá, má ṣe o. Ìyẹn ò kì í ṣe oògùn o, oògùn rádaràda nìyẹn o. Tí ìwọ bá ti ní owó lọ́wọ́ tó bá fẹ́ gba agbára, ìwọ wá. Agbede méjì ayé àti ọ̀run, òun ní ọjà agbára wà àti ìsàlẹ̀ òkun. Ibẹ̀ náà ti máa ń ra instrument. Ìwọ ra kó gbé sára. Tèmítọ́pẹ́ Ọláníyì, wo ṣe mi ò need iPhone. Hold your money. I don't need iPhone. Okay? I don't need high phone. Low phone ni mo fẹ́, low phone. I need low phone. I don't need iPhone. Send the account number and then buy iPhone for stupid people. Rádaràda, owó ẹ̀jẹ̀, owó ègún. Bóyá tí lọ gbọ́ ọmọ ọlọ́mọ sowó rán àwọn ọmọ yahoo. iPhone kọ́, kó phone ni. Mímẹ́ tó kélé bí bá wọn pé àwọn òun nídìí iPhone. Who do you call me sef? Ta lẹ fi mí pè? Mo máa ń bè pẹ́sọ̀, ta lẹ fi mí pè? Ṣé ẹ rò pé mi kó owó jẹ ni? Mi ò kó owó jẹ. Ọlọ́run ní jẹ́ kí n dé ìlú òyìnbó kí tó kú. Bí mo ṣe wà, mi ò ní dé ìlú òyìnbó tí wọ́n fi kú. Nothing concern me about your position. Nothing concern me about whether you be governor, whether you be kò sẹ́yìn tó kàn mí. Ẹni tí mo mọ̀, ẹni tó bá sòótọ́, tó ṣàìnú, àwọn tí mo like nìyẹn. Say truth. Máa sọ̀rọ̀ fáwọn ènìyàn. Tó bá ti ń ṣàìnú fáwọn ènìyàn, tó ti sòótọ́, ọ̀rẹ́ mi ni ẹ, máa fún ẹ lóògùn. Ṣùgbọ́n I'm a billionaire, I'm a Dangote, I'm ọmọ Ọ̀tẹ́dọ́lá. You are born bastard. In front of who? You are born bastard with your money. Orí ẹ burú pẹ̀lú owó wèrè tó ní. Orí àwọn tó máa, orí àwọn tó rí ẹ máa burú níbí yìí sì ń pọ̀. Bọ́ mi ò ní báyìí sọ̀rọ̀ mọ́. Ẹ̀yin tèmi, wọ́n fẹ́ máa gbọ́ tẹnu mi ni, mi ò fẹ́ bá mi ò ta wọn sí wọn mọ́. Kàbí kò yé yín? Ẹ gbọ́ ọ̀rọ̀ tí fẹ́ báyìí sọ. Ẹ lọ dira yín lámùrè o, má jòkó tẹ́tẹ́lẹ́ o. Ẹ ti gbọ́ àwọn tí Bíbélì pè lólóòótọ́ lẹ́ẹ̀kan. Ẹni tí ò bá nífẹ̀ẹ́ arákùnrin ẹ̀, Bíbélì sọ pé inú òkùnkùn ló wà o. Read your Bible, read your Quran, read your Odu Ifa, leave stupid religion. They are all failed. That's the key. Any question again? I give you just 10 minutes to ask question. I'm going. Mo fẹ́ lọ sí kábúkábú. Ah! Wọ́n ti sanwó mi, wọ́n ti sanwó mi. Ó máa bínú, ó máa bínú, wọ́n máa bínú. Ó mi kí lọ sí kábúkábú lè ní tẹ́lẹ̀. Kí lọ Wọ́n ti sanwó ọjọ́ 7, wọ́n ti sanwó ọjọ́ 5 sílẹ̀. Allen from Russia, ó ti sanwó ọjọ́ 5. Ó ní mi gbọ́dọ̀ ṣiṣẹ́ lọ́sẹ̀ yìí. 5,000 ní deliver me every day. Owó mi ò gbọ́dọ̀ fail. Ó ti sanwó ọjọ́ 5. Woman kan náà ti sanwó ọjọ́ 7. Ó dàbí pé mo ti lo ìyẹn tán ní last week. But Allen ó ti sanwó ọjọ́ 5. Kò tí ì díù kọjọ́ 5 yẹn. Ta ló ní question kó béèrè? Mo ti ń lọ. Ta ló ní question? Super Labos Ayọ̀, ẹ gbogbo wa la ti gbọ́ wípé USA ló ń gbé. Ok, wọ́n ti ra mọ́tò fún mi, mi ò dẹ̀ nídìí mọ́tò mọ́. Mọ́tò yẹn lọ takó fún àwọn tálákà tó wà ládùúgbò ẹ̀. Mọ́tò tó fẹ́ send fún mi yẹn, go and sell it and give the poor wey dey for your family. This is my car. They are buying it for me. This is my Jeep. You see it? They are buying Jeep for me. I don't need car again. Go and sell the one you want to give me. Go and give the poor wey dey for your family. Okay? Don't do religion. Which religion do you want us to do now? Don't do religion. Serve God. That is all. Serve God. Don't do religion. My number is 08134276756. 08134276756. 08134276756. Ask your question. Desmond Deremi. What can we do to all these bad of Nigeria? Fún ìjọba àwọn olórí wa ní Nàìjíríà, solution tẹ́ máa sí ọ̀rọ̀ wọn ni wípé kí gbogbo yín kẹ́ lọ máa ka Bíbélì àti Quran àti odù Ifá. Tí ẹ bá ti kà, tí ẹ bá ti ní òye ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run á wá kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa mú, bẹ́ẹ̀ ṣe máa get wọn down, bẹ́ẹ̀ ṣe máa borí wọn. Ọlọ́run nìkan ló lè kọ́ yín. Ìjà ò lè kọ́ yín, ìgbéraga ò lè kọ́ yín, ìwé ò lè kọ́ yín, kóòtù ò lè gbà yín lọ́wọ́ ìjọba. Ẹ lọ ka Bíbélì, ẹ lọ ka Quran, kẹ́ máa ẹ wádìí ìfẹ́ Ọlọ́run. Tẹ́ bá ti wádìí ìfẹ́ Ọlọ́run, Ọlọ́run á fi ọ̀nà hàn yín bẹ́ẹ̀ ṣe máa borí àwọn òsínwín tó wà ní Nàìjíríà. Ẹ lọ wádìí, ẹ lọ béèrè ojú Ọlọ́run pé kí lọ́lọ́run fẹ́ ká ṣe. How can we serve God in our room without going anywhere? He said, yes, you can serve your God without going anywhere. Ṣọ́ọ̀ṣì wo lè Elijah máa ń lọ? Ṣọ́ọ̀ṣì wo lè Elijah ń lọ? Ṣọ́ọ̀ṣì wo l'Abraham ń lọ? You can serve your God with you and your children alone. Go and read Matthew chapter 6 verse 1 to end. Go and read Matthew chapter 9 verse 1 to end. You will see how you can serve God with you and your family. That's all. No any question again?
I don't like your house. I want to give you a new house. Ilé tiẹ̀ tó jẹ́ wípé àwọn àlùjọ̀nú ló máa ń ké níbẹ̀ lóru yẹn. O gbọ́ ọ̀rọ̀ Bíbélì sọ ni. Ó ní díẹ̀ pẹ̀lú ìtẹ́lọ́rùn, ó ní èrè ńlá ni. Ilé tí mo wà yìí, palace ni, ó ju ààfin ọba ìlú òyìnbó lọ. Ok, ilé tiẹ̀ tó jẹ́ wípé tí aláǹgbá bá ṣe kúrú, wọ́n máa ti sá jáde, wo tí mo wà á ti wò pé àwọn àlùjọ̀nú ló fẹ́ wá lé ẹ, òsínwó ènìyàn. Any question again? Tí o bá ti sí question, till 6 o'clock in the evening we continue our Odu Ifá. That's very good. Dayo Adedayo. Bíbélì lóòótọ́ ni Bíbélì sọ pé má ṣe kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀. Irú àpéjọpọ̀ wo? Ìyẹn ni question tó máa béèrè. Ẹ má ṣe kọ àpéjọpọ̀ ara yín sílẹ̀. Irú àpéjọpọ̀ wo? Ṣé àpéjọpọ̀ àwọn oníjìbìtì? Ṣé àpéjọpọ̀ àwọn tó lọ́ọ́ fi káà sóò ní ṣọ́ọ̀ṣì? Ṣé àwọn àpéjọpọ̀ àwọn tó lọ́ọ́ fi gèlè sóò ní ṣọ́ọ̀ṣì? Tẹ́lẹ̀ sọ pé ká má kọ̀ sílẹ̀. Àpéjọpọ̀ ibi tó bá ti sọ ọ̀rọ̀ Ọlọ́run, òun lọ́lọ́ sọ pé ká má kọ̀ sílẹ̀. Kì í ṣe àpéjọpọ̀ ẹbí tẹ́ ti ṣe rédèrèdè tẹ́ sọ pé ń sin Ọlọ́run. My name is Adelana Adekunle Solomon, aka Ta ló fẹ́ kú Bàbá Àgbà one before, but now King Solomon for all nations. Whether you like it or not, whether you be president, whether you be governor, whether you be anything, if you are there in this world, you are my pikin, you are my baby, I'm your king, whether you like it or not. So the topic of this morning is ta ló lóòótọ́ ènìyàn? Ẹni tó bá ń sọ rere tó ṣe àti ibi tó ṣe, òun ló lóòótọ́ ènìyàn. Kì í ṣe ẹni tó ń sọ rere tó ṣe jáde tó háìdì ibi ẹ̀. Eléke ni Bíbélì pè wọ́n. Ẹ lọ di ara yín lámùrè, ẹ má jókòó tẹtẹlẹ. Búkó jókòó tẹtẹlẹ, ayé pa ẹ́ dànù. Ọlọ́run ò ní dá sí i. Ó lóun dá gbogbo ewéko fún kínní? Fún lílò àwọn ọmọ ènìyàn. Ẹ lọ dira yín lámùrè. Ẹ má lo mẹ́nu mọ́ o, ẹ má lo egungun òkú o, ẹ má bà tèèyàn jẹ́, ẹ má ṣàánú, ẹ má sòótọ́. Èrè mi bọ̀ kankan láti san fún anybody gẹ́gẹ́ bí sọ́wọ́ rẹ̀. Ìbá ṣe rere, ìbá ṣe búburú, ẹ tó bá létí kó gbọ́ ọ̀kọ́ tí ẹ̀mí sọ fún ìjọ. Do good all the time, your good will come to you. If you do bad, your bad will come to you. Bye for now.